Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 16 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Jireh. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kúnkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Fílípì orí 4 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Genesis orí 22. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò, ó sì wí fún un pé, Ábúráhámù, òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì, ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi ó sọ fún ọ. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ní ijọ́ kẹta, Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó rí ibẹ̀ náà ní òkèèrè. Ábúráhámù sì wí fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, ẹ̀yin jókòó níhìn-ín pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún nì, a ó sì gba àdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Ábúráhámù sì mú igi ẹbọ sísun náà, ó sì dì í ru Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná ní ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì sọ fún Ábúráhámù bàbá rẹ̀, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí ọmọ mi. Òun sì wí pé, wo iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Ábúráhámù sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Ábúráhámù sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì tò igi rere, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dá a dùbúlẹ̀ lé orí pẹpẹ lórí igi náà. Ábúráhámù sì na ọwọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dúńbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá, ó wí pé, Ábúráhámù, Ábúráhámù. Ó sì dáhùn pé, èmi nìyí. Òun sì wí pé, má ṣe fọwọ́ kan ọmọdé nì, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run nígbà tí ìwọ kò ti dù mí lé ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní ti pàǹtírí. Ábúráhámù sì lọ, ó sì mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ábúráhámù sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh, tí bí a ti ń wí títí di òní yìí, ní òkè Olúwa la ó gbé rí i. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Orúkọ náà Jehovah Jireh ni a ṣẹ̀dá láti ọwọ́ Ábúráhámù lẹ́yìn ìrírí rẹ̀ pẹ̀lú Ọlọ́run ní orí òkè Moriah. Ó ti lọ síbẹ̀ láti fi Ísákì rúbọ, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ náà dípò Ísákì. Ó pe orúkọ ibẹ̀ ní Jehovah Jireh nítorí ó ń sọ ní pàtó pé Ọlọ́run ń bá àìní pàdé kódà kí ìwúlò rẹ̀ tó dìde.
Ní ẹsẹ̀ Bíbélì náà, Ábúráhámù kò tilẹ̀ mọ ibi tí àgbò náà ti wá. Ní ọ̀nà kan náà, ìwọ náà kò nílò láti mọ ọ̀nà tí Ọlọ́run yóò gbà láti pèsè fún àìní rẹ. Ohun gbogbo tí o nílò ni kí o gbẹ́kẹ̀lé e kí o sì mọ̀ pé yóò pèsè. Ọlọ́run lè rán ìrànlọ́wọ́ sí ọ láti ibikíbi, kódà láti àwọn ibi tí ìwọ kò mọ̀. Nígbà tí mo di alábòójútó gbogbogbò, mo ṣe àbẹ̀wò sí abúlé mi. Ọkùnrin oníṣòwò kékeré kan wá sọ fún mi pé ó ti di alábòójútó gbogbogbò báyìí, kò sì sí ilé nínú ìlú yìí fún àwọn àlejò rẹ láti máa dúró sí. Màá fún ọ ní búlọ́ọ̀kì láti fi kọ́lé, o sì lè fún mi ní owó nígbàkúgbà tí o bá ti ní owó náà. Mo rò ó nínú ara mi pé, à, ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run. Mo wá kọ́ ilé kékeré kan. Ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n kan òrùlé ilé náà, oníṣòwò náà rán oníṣẹ́ láti wá béèrè owó búlọ́ọ̀kì ní kíákíá. Mi ò ní owó kankan, torí náà mo ké pe Ọlọ́run. Mo wí pé, "Bàbá mi, mi ò ṣetán láti kọ́lé kankan. Ọkùnrin yìí ló mú àbá rẹ̀ wá fún mi. Àmọ́ ní báyìí tèmi ti bá mi, jọ̀wọ́ ràn mí lọ́wọ́." Mo gbàdúrà ní gbogbo òru, mo sì sùn lọ. Ní òwúrọ̀, mo ní àlejò kan tó sọ pé Ọlọ́run sọ fún òun láti rìnrìn àjò wá láti ìhà àríwá wá sí ilẹ̀ ìpàgọ́ ìràpadà láti fún mi ní àpò ìwé kan. Nígbà tí ó rí mi, ó béèrè, "Mò ń wá olórí ìjọ yìí." Mo dáhùn, "Ọlọ́run nìyẹn." Lẹ́yìn náà ó wí pé, "Mo mọ̀, ṣùgbọ́n mò ń wá aṣojú rẹ̀." Mo wí pé, "Èmi nìyẹn." Ó wá sọ pé, "Ọlọ́run sọ fún mi lánàá pé kí n mú àpò ìwé yìí wá fún ọ. Mi ò rí rí, mi ò sì tíì bá pàdé láti ìgbà yẹn." Mo ṣí àpò ìwé náà. Iye owó tí mo jẹ oníṣòwò gérégé ló wà níbẹ̀. Jehovah Jireh ni Ọlọ́run wa ní tòótọ́, olùpèsè ńlá. Ó lè má mọ ibo, ìgbà àti báwo ni yóò ṣe bá àìní rẹ pàdé, ṣùgbọ́n fi ọkàn balẹ̀ pé yóò pèsè ní gbogbo ìgbà. Kókó inú ẹ̀kọ́ yìí: olùpèsè Jehovah Jireh ni Ọlọ́run wa ní tòótọ́. Ọlọ́run tí ó máa ń bá àìní pàdé kí ìwúlò rẹ̀ tó tó, òun ni Ọlọ́run wa. Nítorí náà, gbàgbọ́, dúró dè, yóò pèsè fún ọ. Gba àdúrà. Bàbá, jọ̀wọ́ rán ìrànlọ́wọ́ sí mi lónìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 22 títí dé orí 24 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bíi Jésù? Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.